Ìròyìn, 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 ìròyìn ojoojúmọ́ lórílẹ̀‐èdè òmìnira tiwantiwa Yorùbá.
Èyí ni ìròyìn ojoojúmọ́ ti olómìnira IYPDRY tí ó jáde ní òní Ọjọ́bọ̀, ọjọ́ 1 oṣù Ògún, 2024. Àti kí gbogbo ìjọ ènìyàn yìí lè mọ̀ wípé Olúwa kì í fi idà tàbí ọ̀kọ̀ gbanilà, nítorí wípé ti Olúwa ni ogun náà, yóò sì fà ọ́ lé wa lọ́wọ́.
Kókó inú ìròyìn náà. Nàìjíríà ń dá ọ̀ràn kún ọ̀ràn.
Ìkìlọ̀ lórí ọ̀rọ̀ ìwọ́de ìfẹ̀hónúhàn ní ìlú agbésùmọ̀mí Nàìjíríà.
Iléeṣẹ́ búrẹ́dì kó gbogbo búrẹ́dì wọn fún àwọn tó ń ṣe ìfẹ̀hónúhàn lòdì sí ààrẹ Venezuela.
Ṣé ogun abẹ́lé fẹ́ ṣẹlẹ̀ ní Venezuela ni?
Ọ̀jájá Ògúnwùsì tún ti kó wàhálà wọlé sílẹ̀ Yorùbá o.
Wákàtí wákàtí ni ọ̀gọ̀ọ̀rọ̀ ẹgbẹẹgbẹ̀rún dọ́là ń jáde kúrò ní ìlú ọ̀daràn látàrí iṣẹ́ àwọn olè.
Ìròyìn náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ìròyìn tí ó tẹ̀ wá lọ́wọ́ sọ pé àwọn kan ní ìlú Èkó ń káàkiri o, tí a sì rí bákan náà nínú fọ́nrán, wọ́n ń halẹ̀ mọ́ àwọn èèyàn àti òǹtajà, pàápàá ní erékùṣù Èkó, Lagos Island, pé àwọn máa dá sẹ̀ríà fún ẹnikẹ́ni tí ó bá jáde láti ṣe ìwọ́de tàbí ìfẹ̀hónúhàn sí ìjọba Nàìjíríà látàrí bí ohun gbogbo ṣe le koko ní ìlú wọn náà lọ́hùn-ún. Ṣùgbọ́n eléyìí tí ó wá jẹ́ tiwa gẹ́gẹ́ bí ọmọ ìbílẹ̀ Yorùbá ti orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá ni pé àti ìjọba Tinubu tí wọ́n fi ipá dúró lórí ilẹ̀ Yorùbá àti àwọn tí wọ́n ń ka ilẹ̀ Yorùbá mọ́ Nàìjíríà nípa èyí tí wọ́n fi ń pètepèrò pé àwọn máa ṣe ìwọ́de àti ìfẹ̀hónúhàn ọ̀hún ní ìlú Èkó, àti àwọn jàǹdùkú tó ń halẹ̀ wípé kí wọ́n má ṣe jáde, gbogbo wọn pátá ọ̀daràn lábẹ́ òfin orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá ni wọ́n. Tinubu fúnra rẹ̀ ọ̀daràn tí ó sì máa rí èsì ọ̀ràn tí ó ń dá nípa bí ó ṣe kọ̀ láti kó àwọn ọlọ́pàá àti ọmọ ogun Nàìjíríà kúrò lórí ilẹ̀ Yorùbá, pàápàá lẹ́yìn tí orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá ti di àṣejọba ara ẹni láti ọjọ́ 12 oṣù Igbe 2024, tí a sì ti gbé ìjọba wa wọlé láti ọjọ́ náà. Ó dájú báyìí pé Tinubu ti ṣetán láti ṣe ẹ̀sín àgbáyé. Bẹ́ẹ̀ náà ni àwọn tó ń pète ìwọ́de àti ìfẹ̀hónúhàn ọmọ Nàìjíríà tí wọ́n dẹ̀ ń ka ilẹ̀ Yorùbá mọ́ Nàìjíríà wọn ọ̀hún, àwọn náà ọ̀daràn. Àwọn tí wọ́n wá ń lọ láti dẹ́rù ba àwọn tó ní àwọn fẹ́ ṣe ìwọ́de, àwọn tó ń halẹ̀ mọ́ wọn yìí, àwọn náà ọ̀daràn, nítorí pé àwọn fúnra wọn sì ń ka Yorùbá mọ́ Nàìjíríà ni wọ́n ṣe lọ halẹ̀ mọ́ àwọn yẹn. Tí wọn ò bá ka ilẹ̀ Yorùbá mọ́ Nàìjíríà, ṣebí ṣe ló yẹ kí wọ́n kàn lọ sọ fún àwọn ará ìlú pé ẹ má ṣe ìwọ́de ìfẹ̀hónúhàn o, nítorí Èkó leléyìí o, orílẹ̀-èdè Yorùbá dẹ̀ ni, kì í ṣe Nàìjíríà. Ṣùgbọ́n kàkà bẹ́ẹ̀, ńṣe ni wọ́n sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ọmọ Nàìjíríà tí kò fẹ́ kí wọ́n ṣe ìfẹ̀hónúhàn sí ìjọba bàbá wọn Tinubu. Ìdí nìyí tí ó fi jẹ́ pé Tinubu ọ̀daràn ni lórí ilẹ̀ Yorùbá. Àwọn tí wọ́n ń pète ìfẹ̀hónúhàn Nàìjíríà lórí ilẹ̀ Yorùbá, ọ̀daràn bákan náà ni wọ́n. Bẹ́ẹ̀ ni àwọn tó ń halẹ̀ mọ́ wọn, torí àwọn yẹn náà sì ń ka Yorùbá mọ́ Nàìjíríà, ọ̀daràn paraku ni àwọn náà. Nàìjíríà ṣáà wá ń dá ọ̀ràn mọ́ ọ̀ràn ní ilẹ̀ Yorùbá. Àmọ́ ṣá, láìpẹ́ yìí ni ojú gbogbo wọn máa dá nígbà tí bàbá wọn Tinubu fúnra rẹ̀ bá gba ìtìjú àgbáyé, tí ó sì di ẹni tí ó ń sáré kàbàkàbà àti òun àti àwọn ọmọ ogun rẹ̀ kúrò lórí ilẹ̀ Yorùbá láìpẹ́ láì jìnnà yìí ni o.
Nínú ìròyìn kan tí ó tẹ̀ wá lọ́wọ́ ni a ti gbọ́ wípé àwọn ọmọ ìlú agbésùmọ̀mí Nàìjíríà tí wọ́n ní àwọn fẹ́ ṣe ìwọ́de ìfẹ̀hónúhàn ti fi ìwé àṣẹ láti ṣe ìwọ́de náà ránṣẹ́ sí àwọn tí ọ̀rọ̀ náà kàn. Èyí tí ó wá kan àwọn ojúlówó ọmọ ìbílẹ̀ Yorùbá ni pé ìpínlẹ̀ mẹ́ta ní orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá wa ni wọ́n dárúkọ láti ṣe ìwọ́de náà. Àwọn ìpínlẹ̀ náà ní Ìpínlẹ̀ Èkó, ìpínlẹ̀ Ìbàdàn àti ìpínlẹ̀ Ọ̀ṣun ní ìlú Òṣogbo. Ṣé ẹ̀yin ọmọ IYP ti DRY mọ̀ wípé láti bí ọ̀sẹ̀ 2 ni a ti ń ṣe ìkìlọ̀ wípé ìwọ́de ìfẹ̀hónúhàn náà kò kàn wá rárá, tí màmá wa Modúpẹ́ọlá Onítìrí Abíọ́lá sì tún ti fi ohùn ránṣẹ́ sí wa pé a kò gbọ́dọ̀ rí ẹnikẹ́ni nínú àwa ojúlówó ọmọ ìbílẹ̀ Yorùbá kí ó darapọ̀ mọ́ ìwọ́de náà. Fún ìdí èyí, a tún fẹ́ fi àkókò yìí kìlọ̀ fún ẹ̀yin tí ẹ jẹ́ alákòóso ìwọ́de yìí wípé kí ẹ lọ ṣọ́ ara yín gidigidi, nítorí pé gbogbo ìgbésẹ̀ yín àti ìpinnu yín nípa ìwọ́de náà ni a mọ̀ pátápátá o. Ogun kò gbọ́dọ̀ ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè Yorùbá o. Ìdí nìyí tí màmá wa Modúpẹ́ọlá Onítìrí Abíọ́lá, ẹni tí Ọlọ́run gbé iṣẹ́ ìtúsílẹ̀ àwọn ọmọ Yorùbá rán, fi ń sọ fún wa ní ìgbà gbogbo pé àlàáfíà ni a máa fi jáde kúrò lára ìlú agbésùmọ̀mí Nàìjíríà. Àwa kò ní jagun, nítorí wípé ìbẹ̀rẹ̀ ogun ni a máa ń mọ̀, ẹnìkan kì í mọ òpin rẹ̀. Nítorí náà, a tún sọ fún yín lẹ́ẹ̀kan sí wípé ohunkóhun tí ìbá máa ṣẹlẹ̀ ní ìlú Nàìjíríà kò kàn wá rárá, nítorí àwa kì í ṣe ara Nàìjíríà yín mọ́. Láti ogúnjọ́ oṣù Bélú 2022 tí a ti kéde òmìnira wa, tí a sì ti ṣe ìbúra wọlé fún olórí adelé wa Mobọ́lájí Ọláwálé Akínọlá Ọmọkọrẹ láti ọjọ́ 12 oṣù Igbe 2024, àti wípé lẹ́yìn oríṣiríṣi ìkìlọ̀ tí a ti ṣe, tí a bá sì tún rí èyíkéyìí nínú ojúlówó ọmọ ìbílẹ̀ Yorùbá tí ó bá tún sì darapọ̀ mọ́ ìwọ́de ìfẹ̀hónúhàn yìí, kí irú ẹni bẹ́ẹ̀ gbà wípé òun kì í ṣe ojúlówó ọmọ ìbílẹ̀ Yorùbá mọ́, kì yóò sì ní ẹ̀tọ́ kankan gẹ́gẹ́ bí ojúlówó ọmọ ìbílẹ̀ Yorùbá. Ju gbogbo rẹ̀ lọ, gbogbo ẹ̀yin ọmọ orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá, ẹ jẹ́ kí a lọ ní sùúrù, ìgbà díẹ̀ náà ló kù fún wa. Ẹ má jẹ́ kí a fi ìkánjú ba ohun dáradára jẹ́. Kò sí àfojúsùn rere kankan lórí ìwọ́de wọn yìí, wọ́n fẹ́ dá ogun sílẹ̀ ni, ṣùgbọ́n Olódùmarè kò ní gbà fún wọn. Àwa ìran Yorùbá ti kúrò lára Nàìjíríà, a kò sì ní padà sẹ́yìn mọ́ láéláé.
Ìlú Venezuela ní South America ní ìfẹ̀hónúhàn kan tí ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí o, látàrí yíyàn tí àjọ elétò ìdìbò wọn sọ pé ààrẹ Nicolas Maduro ni wọ́n tún yàn wọlé, ṣùgbọ́n tí àwọn ará ìlú sọ wípé àwọn kò gbà, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí fi àtakò wọn hàn sí ohun tí àjọ náà sọ. Ṣé láti ayébáyé ni irúfẹ́ èyí ti máa ń ṣẹlẹ̀? Ṣùgbọ́n ohun tí ó jẹ́ ìfọkànsí nínú ọ̀rọ̀ náà ni pé iléeṣẹ́ búrẹ́dì kan bẹ̀rẹ̀ sí ju gbogbo búrẹ́dì tí wọ́n ṣe ní ọjọ́ náà sí àwọn olùwọ́de tí ń ṣe ìfẹ̀hónúhàn náà, èyí tí ó túmọ̀ sí pé àwọn faramọ́ ìwọ́de àti ìfẹ̀hónúhàn ọ̀hún. Ṣé èyí kúkú yàtọ̀ sí àwọn mìíràn tí ó jẹ́ pé wọ́n máa pàdí àpò pọ̀ mọ́ ìjọba torí nǹkan tí àwọn nìkan máa rí jẹ ni, tí àwọn ará ìlú yòókù á sì wà nínú ìnira? A mú èyí wá fún yín gẹ́gẹ́ bí ìròyìn ni, kì í ṣe fún àti pè fún ìwọ́de kankan, ṣùgbọ́n a fi àsìkò yìí rán gbogbo ọmọ Yorùbá létí o pé orílẹ̀-èdè olómìnira ṣèjọba tirẹ̀, sovereign nation, ní orílẹ̀-èdè Yorùbá. Kò sì sí ohun tí ó kàn wá pẹ̀lú ẹnikẹ́ni tí ó ń ṣe ìwọ́de torí ìjọba tiwọn níbikíbi.
Látàrí ọ̀rọ̀ ìfẹ̀hónúhàn tí ó ń lọ lọ́wọ́ ní Venezuela, ìròyìn tí a tún gbọ́ jẹ́ kàyéfì o. A gbọ́ pé àwọn tí ó ń ṣe ìfẹ̀hónúhàn yìí ti bẹ̀rẹ̀ sí ní gba àwọn ọkọ̀ ogun ní ìlú náà. Ta ni yóò wá kọjú ìjà sí ta ni? Ìyẹn ni a kò tí ì mọ̀ o. Ohun tí a mọ̀ ni pé ẹgbẹ́ Socialist Party ní ààrẹ wọn, Nicolas Maduro wà, tí àwọn ará ìlú dẹ̀ sọ pé àwọn lòdì sí yíyàn tí àwọn àjọ elétò ìdìbò sọ pé òun ni olùdìbò tún yàn gẹ́gẹ́ bí ààrẹ, èyí tí ó wá túmọ̀ sí pé àwọn socialist yìí tí wọ́n ti wà lórí ìṣèjọba Venezuela fún ọdún 25 ni yóò tún máa tẹ̀síwájú lórí àlééfà ìjọba. Ṣé èyí kò kúkú ṣe wàhálà fún àwa ọmọ ìbílẹ̀ Yorùbá? Àfi ti wípé Kí a fi ṣe àríkọ́gbọ́n gẹ́gẹ́ bí Màmá Òmìnira Yorùbá MOA ṣe máa ń sọ fún wa, gbogbo nǹkan ní orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá ní láti hàn kedere sí gbogbo ọmọ ìbílẹ̀ Yorùbá. Ìdí ni èyí tí kò fi ní sí yàrá ọ̀tọ̀ níbì kankan tí wọ́n máa pè ní yàrá ìbò kíkà. Ìta gbangba tí ojú wa ti tó tí a sì ti dìbò, nǹkan tí a bá ti kà níbẹ̀ yẹn náà ni ìbò. Ètò ìdìbò orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá kò ní kọ́lọ́fín kankan nínú o. Àwọn ará Venezuela kò rí òkodoro ìbò kíkà ìlú wọn. Ìdí nìyẹn tí wọ́n fi wà nírú wàhálà tí ó ń ṣẹlẹ̀ báyìí ní ìlú wọn. Ọ̀tọ̀ ni ẹni tí àwọn mọ̀ pé wọ́n dìbò fún, ṣùgbọ́n ọ̀tọ̀ ni ẹni tí àwọn àjọ elétò ìdìbò wọn sọ pé ó wọlé. Ṣebí eléyìí ni ó sábà máa ń ṣẹlẹ̀ náà ní ìlú tí a ti kúrò, ṣùgbọ́n tí Olódùmarè ti wá fún wa ní ìgbàlà báyìí, tí ó sì fún wa ní olùgbàlà Ìyáàfin Modúpẹ́ Onítìrí Abíọ́lá, tí Olúwa dẹ̀ ti fún wa ní àlàkalẹ̀ blueprint tó péye. Blueprint yìí ni a gbọ́dọ̀ tẹ̀lé ní ìgbà gbogbo kí ojú wa má ṣe rí ibi.
Olódùmarè má mà jẹ́ kí á rógun àtẹnujẹ o, bíi ti Ọ̀jájá Ògúnwùsì kọ́. Nínú fọ́nrán kan tí ó tẹ̀ wá lọ́wọ́ ni a ti rí Ọ̀jájá tí ó máa jájà láìpẹ́ yìí, níbi tí ó ti gba àlejò àwọn kan láti orílẹ̀-èdè China, tí wọ́n sì ṣe àlàyé oríṣiríṣi àwọn àlùmọ́ọ́nì ilẹ̀ tí iléeṣẹ́ wọn nífẹ̀ẹ́ sí ní orí ilẹ̀ Yorùbá ní Democratic Republic of the Yorùbá. Lára àwọn ohun àlùmọ́ọ́nì tí wọ́n ń fojú sí ní òkúta iyebíye, sìmẹ́ǹtì, irin àti kùsà wíwà, èyí tí olè àti arúgbó Ọ̀jájá sì faramọ́ lẹ́sẹ̀kẹsẹ̀. Arákùnrin Ọ̀jájá Ògúnwùsì tí ó tún jẹ́ alọ́nilọ́wọ́gbà yìí, tí ó ń pe ara rẹ̀ ní ọba ìlú Ifẹ̀, bí ó tilẹ̀ jẹ́ pé kò sí ọba ní orílẹ̀-èdè wa ní DRY, ó tilẹ̀ tún ń tẹ̀síwájú láti sọ fún wọn wípé òun ṣetán láti jẹ́ aṣojú wọn. Áhàá, Ọ̀jájá, ó ń ta ìran rẹ nítorí olè àti àtẹnujẹ. Ìjìyà ńlá lábẹ́ òfin àgbáyé ń dúró dè ẹ́. Ó mà ṣe o, àtẹnujẹ náà ti wá kó bá ẹ báyìí o. Kò sí ibi tí o fẹ́ ságbà, ilẹ̀ ti mú ẹ. Àwọn ọmọ Yorùbá wá fẹ́ fi dá ẹ lójú pé ó ti bọ́ sórí fún ẹ o. Ó sàn fún ẹ kí o tètè jáwọ́ níbẹ̀, nítorí pé ọjọ́ péréte ló kù fún ìwọ àti àwọn gómìnà agbésùmọ̀mí Nàìjíríà tí ẹjọ́ ń jẹ gàba lórí ilẹ̀ wa. Òpin ti dé bá gbogbo ayé fàmílétè ntutọ́ tí ẹ̀ ń jẹ lórí ilẹ̀ àwọn ọmọ orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá, nítorí pé a ti kéde orílẹ̀-èdè wa láti ogúnjọ́ oṣù Bẹ́lú 2022, tí a sì ti ṣe ìbúra wọlé fún olórí adelé ìjọba wa Bọ́lájí Ọláwálé Akínọlá Ọmọkọrẹ́ ní ọjọ́ 12 oṣù Igbe 2024. Nítorí náà, àyè wà fún ọ láti kọjá sí ìlú agbésùmọ̀mí Nàìjíríà yín lọ́hùn, tàbí kí o kúkú lọ sí orílẹ̀-èdè China kí o lè ráyè ṣe aṣojú fún ìwọ àti àwọn ẹbí rẹ níbẹ̀, nítorí pé ìwọ kì í ṣe aṣojú àwọn ọmọ Yorùbá rárá. Fún ìdí èyí, gbogbo àwọn ọmọ Democratic Republic of the Yorùbá, ẹ jẹ́ kí a túbọ̀ máa fi ojú sílẹ̀ dáadáa nígbàkúùgbà tàbí níbikíbi tí a bá ti rí àwọn àtọ̀húnrìnwá tí wọ́n ń kó àwọn ohun àmúṣọrọ̀ wa bíi ti àwọn èyí tí ọmọ àlè olójú kòkòrò àti akótilétà Ọ̀jájá ń ṣojú fún yìí. Ẹ jẹ́ kí a máa ya àwòrán wọn kí a sì máa fi ṣọwọ́ sí bàbá wa Black Lion àti bàbá wa Ìjìnlẹ̀. Àkókò díẹ̀ báyìí ló kù, ìjẹ́ ti bọ́ lẹ́nu gbogbo wọn, nítorí pé àwa kò ní ọba ní orílẹ̀-èdè olómìnira tiwantiwa Yorùbá. Ọmọ aládé ni gbogbo wa.
Àjọ ọlọ́pàá àgbáyé ni a gbọ́ nínú ìròyìn kan lórí ìkànnì X tí wọ́n ní lójoojúmọ́ ní wákàtí kọ̀ọ̀kan ní owó tí ó jẹ́ ẹgbẹẹgbẹ̀rún dọ́là tí àwọn oníwà ìbàjẹ́ ní ìlú tí ó fẹ̀gbẹ́ tì wá Nàìjíríà ti jí ní owó olè wọ̀nyí máa ń fò fẹ̀rẹ̀ kúrò ní ìlú wọn ọ̀hún lọ sí àwọn ìlú mìíràn ní Áfíríkà àti káàkiri àgbáyé, látàrí kí owó yìí lè ti ọwọ́ dé ọwọ́ títí tí kò fi ní sí ẹni tí ó mọ ìpilẹ̀ṣẹ̀ owó ìdọ̀tí yìí, títí tí á fi dé àpò àwọn olè náà fúnra wọn, tí òórùn olè jíjà á ti kúrò lára owó yìí pátápátá. Ṣé ó ní nǹkan tí wọ́n fi ṣe ìlú ọ̀daràn ìlú Nàìjíríà wọ̀nyẹn ni? Ṣùgbọ́n àwa dúpẹ́ lọ́wọ́ Olódùmarè tí ó ti fi àánú rẹ̀ yọ àwa ọmọ ìbílẹ̀ Yorùbá ti orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá Kúrò nínú ìlú ọ̀daràn wọn ọ̀hún. A tún dúpẹ́ lọ́wọ́ màmá wa MUA, Ìyáàfin Modúpẹ́ọlá Onítìrí Abíọ́lá, tí Elédùmarè ti lò láti ṣe iṣẹ́ ribiribi náà. Ẹ jẹ́ kí a ní ìfojúsùn pé láéláé a kò ní fi ààyè gba ìwà ìbàjẹ́ kankan ní orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá. Ó bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ ìwọ àti èmi. Mi ò gbọ́dọ̀ ní èrò inú kankan fún ìwà ìrẹ́jẹ, yálà kí a rẹ́ orílẹ̀-èdè wa jẹ tàbí kí a rẹ́ ọmọnìkejì wa jẹ. Ìwọ náà kò gbọ́dọ̀ ní irúfẹ́ èrò inú bẹ́ẹ̀, ká má tilẹ̀ tí ì sọ wípé a fẹ́ fi ṣe ìwà hù. Gbogbo ọ̀pọ̀lọpọ̀ ohun tí a kà sí kò sí ẹ̀ṣẹ̀ nínú rẹ̀ tí ó ti bá wa lára mu láti ìlú burúkú ní ìlú Nàìjíríà ni a gbọ́dọ̀ kọ̀ sílẹ̀ pátápátá. Àìjẹ́ bẹ́ẹ̀, kò ní sí ojú àánú kankan o nígbà tí ọwọ́ òfin orílẹ̀-èdè Yorùbá bá mú ẹ. Gbogbo èyí tí o ti ń ṣe nígbà tí a ṣì wà lábẹ́ Nàìjíríà tí ò ń mú jẹ kò lè rí bẹ́ẹ̀ mọ́ o ní orílẹ̀-èdè Yorùbá láti báyìí nísinsìnyí lọ, nítorí ìjọba Yorùbá ti bẹ̀rẹ̀. Ẹnikẹ́ni tí ó bá ń rò pé òun sì lè hùwà ọ̀daràn, tí ó rò pé ìgbà tí a bá ti lé àwọn agbésùmọ̀mí Nàìjíríà jáde tán kúrò lórí ilẹ̀ Yorùbá ni òun á ṣẹ̀ṣẹ̀ kúrò lórí àti máa ṣe ìwà ìbàjẹ́, irúfẹ́ ẹni bẹ́ẹ̀ tan ara rẹ̀ jẹ ni o, nítorí pé òfin ilẹ̀ Yorùbá ti bẹ̀rẹ̀. Gbogbo àgbékalẹ̀ àti ìfiléde ọ̀rọ̀ tí ó ti ẹnu màmá wa MUA jáde àti àwọn ìkéde gbogbo tí olórí ìjọba adelé wa máa ń ṣe, ibi tí òfin Yorùbá ti bẹ̀rẹ̀ nìyẹn o. Gẹ́gẹ́ bí àpẹẹrẹ, a ti gbọ́ pé ẹnikẹ́ni kò gbọ́dọ̀ kópa nínú ìwọ́de tàbí ìfẹ̀hónúhàn Nàìjíríà ní ilẹ̀ Yorùbá. Òfin kan nìyẹn o. Ẹ jẹ́ kí á kíyèsí ara wa gidigidi, nítorí orílẹ̀-èdè Yorùbá DRY yàtọ̀ pátápátá sí ìlú Nàìjíríà.
Kí a tó máa lọ, kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Nàìjíríà ń dá ọ̀ràn kún ọ̀ràn.
Ìkìlọ̀ lórí ọ̀rọ̀ ìwọ́de ìfẹ̀hónúhàn ní ìlú agbésùmọ̀mí Nàìjíríà.
Iléeṣẹ́ búrẹ́dì kó gbogbo búrẹ́dì wọn fún àwọn tó ń ṣe ìfẹ̀hónúhàn lòdì sí ààrẹ Venezuela.
Ṣé ogun abẹ́lé fẹ́ ṣẹlẹ̀ ní Venezuela ni?
Ọ̀jájá Ògúnwùsì tún ti kó wàhálà wọlé sílẹ̀ Yorùbá o.
Wákàtí wákàtí ni ọ̀gọ̀ọ̀rọ̀ ẹgbẹẹgbẹ̀rún dọ́là ń jáde kúrò ní ìlú ọ̀daràn látàrí iṣẹ́ àwọn olè. A ò rí jù báyìí lọ lónìí.
Ẹ máa yáṣẹ́ o.
Ìròyìn Yorùbá.